Yéè, mọ̀mọ́ tún ti múlẹ̀ o. Mọ̀mọ́ tún ti mú nǹkan lẹ̀. Mọ̀mọ́, ẹ dákun. Mọ̀mọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́ mà, ẹ má. Mọ̀mọ́, ẹ dákun, ẹ ṣàánú àwọn ọmọ yìí. Kí làwọn ọmọ yìí ṣe fún yín? Èwo làgbákò àgbákò irọ́ lélẹ́yìí? Kọ́kọ́ bí kọ́kọ́ bí ní ti irọ́ lélẹ́yìí, irọ́ burúkú lẹ̀ pa yìí. Ah, torí Ọlọ́run, ẹ sì bẹ̀rù Ọlọ́run. Mọ̀mọ́, mọ̀mọ́, ẹ bẹ̀rù Ọlọ́run. Ah, ẹ dákun, ẹ tó bá ti bá mi rí fídíò yìí, ẹ dákun, ẹ bá mi pín kókó àwọn DSS lára, àwọn BBC, àwọn CNN, gbogbo èèyàn ní. Ah, mọ̀mọ́, torí Ọlọ́run, torí Ọlọ́run, ẹ má balẹ̀ Yorùbá jẹ́, ẹ má bà Yorùbá Nation yìí jẹ́. Ẹ dákun, ẹ má jẹ́ wọn sọ wá lórúkọ tí èsè ti wà. Mọ̀mọ́, ẹ sì dákun. Mọ̀mọ́, ẹ ó yẹ ẹ pẹ̀lẹ́. Mọ̀mọ́, ó yẹ ẹ dákun. Mọ̀mọ́, ẹ bá mi bẹ̀ mọ̀mọ́. Mọ̀mọ́, irọ́ yìí pọ̀. Ah, yéè, wàhálà ìdíje YK gan kò gbọdọ̀ múlẹ̀ tó báyìí. Ẹ dákun, ní oṣù lámúlánà làwà, ẹ pè mí náà borí. Inú oṣù yẹ́sẹ̀yẹ́sẹ̀ la wà yìí, inú oṣù mọ́dà ẹsẹ̀ mẹ́sẹ̀ òun la wà yìí. Irọ́ yìí pọ̀, ẹ dákun. Ẹ bóyá pé àárọ̀ ní sóòyì báyìí, ẹ bá mi pín. Bóyá pọ̀sán lẹ́yìn ń wò lọ́dọ̀ tí, ẹ bá mi pín. Bó ṣe pálẹ́, bó ṣe pé ìrọ̀lẹ́ ni, ẹ ṣáà pín fún gbogbo àwọn èèyàn. Ẹ jẹ́ kí federal government, federal government àbí government federal, ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé èmi Yorùbá Wuyì, Yorùbá Wuyì, mi ò mọ̀ nípa ẹ̀ o. Ní tó wà nílẹ̀ yìí, ọwọ́ mi máa rẹ́ o funfun nẹ́nẹ́, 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 ọwọ́ mi máa rẹ́ o funfun nẹ́nẹ́. Èmi ò mọ̀ ń pa ẹ̀ o. Àtẹ̀mí àti gbogbo àwọn fans mi pátápátá, àwọn olólùfẹ́ mi, àwa ò mọ̀ ń pa ẹ̀ o. Ẹ jọ̀ọ́ o, ẹ dákun, tó fẹ́ ṣe yìí, àwa ò mọ̀ ń pa ẹ̀. Ẹ bá mi sọ fáwọn èèyàn wípé bàbá Akíntóyè, Professor Banji Akíntóyè, wípé wọn ò mọ̀ ń pa ẹ̀ o. Ò mọ̀ ń pa ẹ̀ o. Bàbá 88 Akíntóyè, Professor Emeritus, kò mọ̀ ń pa ẹ̀ o. Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, ọmọ aládìkún, òòṣà tí gbogbo ayé ń péjọ bọ, kò mọ̀ ń pa ẹ̀ o. I am speaking on behalf of Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Òòṣà ò mọ̀ ń pa ẹ̀ o. And I am talking, pleading, speaking, begging on behalf of gbogbo Yorùbá Wuyi fans pátápátá. Àwa ò mọ̀ ń pa ẹ̀ o. Àwa ọmọ Yorùbá Nation gidi, àwa ò mọ̀ ń pa ẹ̀ o. Àwa gbà ká máa ṣe diplomacy wa lọ pẹ̀lẹ́ńkẹ́ jẹ̀lẹ́ńkẹ́jọ, kó máa lọ sẹ́lẹ́ńkẹ́jọ, ká máa tó títí Ọlọ́run ó fi yọ wá kó nínú Nàìjíríà tá a yẹ jíríyà mọ́. Bó tó fẹ́ ṣe yìí, àwa ò mọ̀ ń pẹ́ o. Mo wá fẹ́ fi wọ́n nìkalẹ̀ because èpè is allowed. Lẹ́yìn tó bá ṣẹlẹ̀ tán, tí wọ́n bá pè mí pé Yorùbá Wuyì, ẹ ìgbẹ́lẹ̀ mọ̀ pé Yorùbá Wuyì, kí ló dé tó wá ń rẹ́rìn? Ẹ ti mọ̀ pé lórí show tèmi, ẹlẹ́rìn lèmi o, mi ò lè má rẹ́rìn. Ẹ̀rín ẹ̀rín ta síwín kọ́, ẹ̀rín ti wèrè kọ́. Ìbànújẹ́ ò kàn sí lórí show tèmi ni. Lórí Yorùbá Wuyì platform, no ìbànújẹ́, because bá ṣe pé kó bá ìṣẹ̀lẹ̀ o, bọ̀bọ̀ tẹ̀ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi, ẹ tó bá máa family ẹ̀, bá wa ránṣẹ́ sí wọn, ẹ bá wa pè wọn, torí wọ́n ti mú rọ́lẹ̀ o. Irọ́ yìí náà ni àgbákò, àgbákò irọ́ náà ni wọ́n á ṣàjúrọ́lẹ̀ ní kàbìtì, irọ́ hẹ̀hẹ̀, irọ́ kàǹkà, irọ́ kàbìtì. Lásìkò lámúlá náà, 10 days of Ramadan tá à ń ṣe, aláwùmọ̀ ìnáka àfúwù tùyíbùlì àfúwà fàáfùwà ná fàáfùwà ná wàgìfìrílà ná wàrí amúná. Ọlọ́run ṣàforíjì fún ẹ̀ṣẹ̀ wa, kó kẹ́ wa. Ládùúràdúrà tá à ń gbà nínú àwẹ̀, ẹ̀dẹ̀ tún gbé òbítíbitì àgbákò irọ́, ẹ̀dẹ̀ tún jùlẹ̀. Ẹ̀yin inú Ọlọ́run, ẹ bá wa gbọ́ voice message yìí, ẹ bá wa sọ fún wọn pé àwọn ọ̀nù Ọlọ́run àbọ̀tí yẹn bá pè pé Yorùbá Wuyì bá wa announce, jẹ́ kán bá wa dáwó, ọmọ Yorùbá kan náà ni wá yín gbé pè fún yín ni. Èpè is allowed. Ẹ lè send ẹ̀ sí mi pé tọ̀ bó ṣe jẹ́ nì. Ẹ listen, ẹ ṣáà ṣe kan, bóyá kẹ wá nǹkan fìdílé àbí kẹ fìdílé nǹkan, ẹ wá gbọ́rọ̀.
Lóbìnrin.
Nísùn
Ẹ kú kàlẹ̀, ẹ̀yin ìyá mi àti ẹ̀yin bàbá mi àti ẹ̀yin ẹ̀gbọ́n mi lókùnrin lóbìnrin. Inú wa lù, ọkàn wa balẹ̀ o. Ilẹ̀ olómìnira.
Ẹ̀yin ìyá rẹ̀ lọ́kùnrin àti lóbìnrin, ẹ̀yin bọ̀dá rẹ̀ àtàbúrò rẹ̀ ló ń pè o, kò ṣe mí o. Ọlọ́run ṣe kò dárúkọ Yorùbá Wuyì bẹ́ẹ̀ torí mo lè fún lépè gọ̀ǹgọ̀sù. Sọ̀rọ̀ sókè.
Àtọ́lọ́run Elédùmarè tó ti gbà fún wa yìí á bá wa lára mu, tẹ́bí tara wa àti gbogbo àrọmọdọ́mọ wa àti àwọn tó ṣí ní bọ̀ lẹ́yìn wa.
Àdúrà wa tí mummy wa ní ká máa gbà àti rí ọwọ́ jà ẹ̀ o. Ọlọ́run Elédùmarè àti áńgẹ́lì alálùbáríkà tó mọ gbé àdúrà gòkè lọ sọ́dọ̀ Ọlọ́run Elédùmarè, ó ti bá wa gbé gòkè, àdúrà ó lẹ̀ ti jẹ́ ìtẹ́wọ́gbà.
Àdúpẹ́.
So fún ìdí èyí, information tí ó tẹ̀ mí lọ́wọ́ sí, wọ́n pè mí láti ilẹ̀ Yorùbá, láti Ọ̀ṣun State, nílùú Òṣogbo gangan, rédíò tó wà nílùú Òṣogbo ó gbé lálẹ́ yìí o. Ó gbé pé ìjọba àwọn adélé ilẹ̀ Yorùbá pé wọ́n bọ̀ wá gba ipò ní ọwọ́ Adélékè, kó sókè Adélékè, kó máa múra sílẹ̀ o, kó máa múra sílẹ̀ o, kó má bàa bá lójijì o. Wọ́n sọ.
DJ YK múlẹ̀, wọ́n tún ti múlẹ̀ fún wọn. Ah, ẹni tó ń sọ̀rọ̀ yìí, Dubai ló wà o, kò níwèé ní Dubai o. Ó ní rédíò Ọ̀ṣun, rédíò èwo ń bẹ̀? Why are you so stupid? Why are you so gullible? Why are you so foolish? Rédíò Ọ̀ṣun sọ pé kí Adeleke máa palẹ̀mọ́ ẹrù ẹ̀ ní ọ́fíìsì ẹ̀, ń bọ̀ wá ṣe ìjọba adelé. Torí Ọlọ́run, assume pé Dubai ló wà, ó tiẹ̀ níwèé, ò lè rìn freely. You have your phone with you, you can just Google search it pé kí ni rédíò Ọ̀ṣun sọ nípa òmìnira 2022 yín tẹ́ fẹ́ gbà, interim government yín, kí ni rédíò Ọ̀ṣun sọ nípa ẹ̀? You can just Google search that. Kí ló ń ṣe ẹ́? Newspaper ń sìn, o ní láti lọ sí bus stop lọ ra newspaper. You can read newspapers on your phone. Any country tó bá fẹ́ ka paper wọn, you can just go on your phone, search Punch paper for Lagos State, rédíò kìíní kan for Nigeria, ẹ ò kìíní kan news for your anywhere, Ọ̀ṣun State, all the whole Nigeria newspaper, Punch kárí ayé, kó lọ wò ń bẹ̀. Aláròye International, kó wò ń bẹ̀. Aláròye BBC kìíní kan, kó lọ wò ń bẹ̀. Why are you so foolish? Ah, ọlọ́mọ wọn gọ̀, wọ́n ní tí ò bá ti kú, kí ni ó pa mọ́gàn tí ó bá ṣe pàgọ́ náà? Ẹ̀dá mi má máa ṣe mí ní sùn gọ̀ọ̀mù tágọ̀ ń pa ó yẹ ẹgbẹ̀rin wọn lọ́mọ wọn gọ̀. Wọ́n ní tí ò bá ti kú, kí ni ó pa mọ́gàn tí ó bá ṣe pàgọ́ náà? Orí mi, ẹlẹ́dàá mi, má máa ṣe mí ní sùn gọ̀ọ̀mù tágọ̀ ń pa. Tí ò bá ní ọpọlọ mọ́ lórí, àyè wà fún ẹ láti order ọpọlọ Tòkunbọ̀ ní Jumia. Lọ order ọpọlọ Tòkunbọ̀ ní Jumia, ọpọlọ àlòkù ní kò mẹ́sí Ládìpọ̀, kò mẹ́ order ọpọlọ àlòkù. Tí brain box ò bá ṣiṣẹ́ mọ́, kó bẹ́ẹ̀ ṣe factory resetting. Nàìjíríà táwọn ọgbọ́n ò tiẹ̀ rójú tara wọn lọ́wọ́lọ́wọ́ yìí, àdúgbò owó tí wọ́n lọ fún 2023 election, you are telling them àwọn adelé wọ́n ti sọ nínú news. Ẹ jọ̀ọ́, bá mi gbọ́ síwájú sí i. Àkúkú bí ó sànṣẹ́ ràdàràdà.
Gẹ́gẹ́ pé báyìí lílu rédíò ni o. Àwọn ọmọ mi ló gbọ́ ọ̀ tó ṣẹ̀ ń jẹ́ kó yé mi gan-an. Bó ṣe ń jẹ́ kó yé mi báyìí ni mo gbé information yẹn bọ̀ ń bíbí pé ìjọba tèmi tá à ń sọ tí mo ṣáà ń tẹnu mọ́ iye tí mo sọ fáwọn ẹ̀gbọ́n mi, àwọn àbúrò mi lélẹ̀ yìí, pé wọ́n ti sọ̀rọ̀ ẹ̀ nípa lílo rédíò níṣe ìrọ̀lẹ́ yìí o. So ṣe ti rí gbàdúrà wa ti jẹ́ tẹ́wọ́gbà. Àwọn rédíò ilẹ̀ Yorùbá tó sì ń sá tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n fẹ́ gbé ọ̀rọ̀ wa, wọ́n ti ń gbé o. So wọ́n ti hàn sáwọn náà gbàgbàgbà sí pé wípé ilẹ̀ Yorùbá ó ti kúrò nínú Nàìjíríà. So àdúrà wa ti gbà ọ́, a dẹ̀ ti rí gẹ́gẹ́ bí àánú tí mummy wa ní ká máa gbàdúrà fún àti ráàánú gbà ọ́ títí gbogbo ọjọ́ ayé wa gbogbo. Àánú Elédùmarè á lè máa tì wá lẹ́yìn o. So ẹ jẹ́ ká fọkàn balẹ̀ o, kò séwu, kò sí nǹkan, kò séwu, kò sí kankan. Ní ọjọ́ tí àwọn ìjọba rere wa bá fẹ́ wọlé, ẹ jẹ́ ká jáde tán. Kò sọ̀rọ̀, kò sí kìtìkìtì, kò sí kìràgìrà, pẹ̀lú ìdùnnú, pẹ̀lú ayọ̀ la máa fi jáde, la lè máa fi wọlé, làwọn arábílẹ̀ máa fi gbé gbogbo nǹkan tó yẹ kán á do fàlẹ́wà ní wọ́ọ́rọ́wọ́, láìsí ìjà, láìsí ta. Èmi ni mo sọ fún yín bẹ́ẹ̀. So ẹ jẹ́ ká fọkàn balẹ̀, kò séwu. Ẹ jẹ́ ká lóbọ̀ máa gbàdúrà. So àdúrà fún wa, àdúrà wa ti gbà ọ́. Ọlọ́run Elédùmarè àdúrà àgbàlagbà délẹ̀ o. Ẹ̀já tí máa múra sádúrà o, torí wọ́n ní oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ kò yí pọ̀ jù, àdúrà òdẹ̀ kò pọ̀ jù fún àwọn onígbàgbọ́ òdodo. Á dára fún wa.
Ẹ̀ẹ́dẹ̀ ní kí n panu dé, ẹ̀ẹ́dẹ̀ bẹ̀ mí pé kí n panu dé. Ìran tó bá ti jojú lọ, èèyàn máa ń lanu dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ fi wò ó ni. Ọ̀rọ̀ tó bá kọjá etí, wàláì, èèyàn á ran imú báyìí.
Èèyàn á ga umbrella mú láti fi wò. Ṣé gbọ́? Ìgbàgbọ́ náà fẹ́ẹ́ lọ fi lé Adeleke kó lọ́fíìsì lọ́sùn State. Tó bá kó lọ́sùn State, wọ́n lọ létí Lagos State náà, wọ́n á létí Èkìtì àbí àǹkó. Ẹ jọ̀ọ́, tẹ bá ṣáà ti ń lọ, mọ́mí tí ní kẹ́ mú gbàgbọ́ yín dání. Wàláhì, Bíbélì náà sọ, Bíbélì tẹ̀yìn bá ní gbàgbọ́ bíi kóró mọ́sítádì, á pàṣẹ fún òkè kó ṣìdí. Ṣùgbọ́n I am very sure pé òkè àwọn governors Nàìjíríà yẹn lọ́wọ́lọ́wọ́ tẹ́lẹ̀ fi gbà yìí, mi ì lè sọ o. Tí diplomacy bá wà ńbẹ̀, àwa tá à ń fa yá àláwù, tá à ń fi yá àyàsẹ̀ pẹ̀lú ẹ̀, tá à ń ṣe lórúkọ Jésù Kristi, tá à ń fi diplomacy pẹ̀lú ẹ̀, tí wọ́n ń ṣẹbọ, tí wọ́n ń ṣètùtù, tí wọ́n ń fi àdúrà pẹ̀lú ẹ̀, tí wọ́n ń lo ìre pẹ̀lú ẹ̀, gbàgbọ́ tiwa á mú wa lára dá. Ṣùgbọ́n ẹ fẹ́ lọ síbẹ̀, ẹ jáde o, ẹ jẹ́ ká jáde tán ni o, ẹ jáde tán. Ọmọ tó bá fi ìbọn fọ́ lórí, ẹ má bínú mọ̀mọ́ o. Èmi ò ní má ka àwọn olùṣọ́ àgùntàn ní yín, mi ní má ka àwọn àgùntàn yín lọ o. Ẹ ṣíwájú káwọn àgùntàn yín tẹ̀lé yín. Àlá ò dẹ̀ máa dùn bẹ́ẹ̀ o, àlá ò máa náìsì bẹ́ẹ̀. Ìyẹn ló máa dáa jù. Tẹ́yìn bá ṣíwájú, tí àwọn àgùntàn yẹn tẹ̀lé yín gọ̀ṣú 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 gọ̀ṣú, tẹ̀ lọ síbẹ̀ pé Adeleke, ó yá, dìde dìde, Adeleke dìde lọ́fíìsì o, Sanwó-Olú, ó yá, dìde. Ṣùgbọ́n dẹ̀ ń dìde fún yín lọ́fíìsì yẹn ló máa dùn jù. Tábà rí ọmọ tán fi ìbọn fọ́ orí ẹ̀, màmá mi ní ẹ mọ̀ lọ ṣe reclamation o, occupation, declaration àbí menstruation. Ó yà pé wọ́n ti ṣe ẹ bá lọ sí ọ́fíìsì wọn, ẹ fẹ́ lè ṣe occupation, wàláì, àfẹ̀sìkẹ́ má padà ṣe menstruation bọ̀. Mi ò sí ń bẹ̀ o, mi ní ẹ má lọ. Àmọ́ bọ̀bọ̀ tẹ̀ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi yẹn, tó bá mọ family ẹ̀, ẹ bá wa ké sáwọn family ẹ̀. And I'm not sure kò tiẹ̀ ní wáyé láti Dubai. Ọmọ ọlọ́mọ náà máa rántí dé tòrútòrú. Àwọn ìyá mi, reclamation, reclamation, reclamation wọn tí gbogbo ẹja ń ṣàn lọ, wọn ò ní kúrò nílùú òyìnbó. Wọn máa rán owó wọn ń ṣẹ́ ni. Wọ́n fẹ́ ṣe saclamation, wọn dẹ̀ ní kọ́mọ tí wọ́n bọ́ta o. Ẹni tó ń sọ̀rọ̀ yìí sí tó wà ní Dubai, ẹni kó máa bọ̀ ńlé, kó wá lead. Tí ìyá bá ti síwájú, kó náà tẹ̀lé. Káwọn black goat, yellow monkey, kí wọ́n tẹ̀léra wọn. Kẹjọ wọ ọ́fíìsì Adeleke lọ lọ́sùn. Kẹjọ lọ sọ́fíìsì lọ́sùn kẹlọ́ lé. Ah, irọ́ rèé, ṣáàjúrọ́ yẹn lẹ́ni. Ọ̀ṣun newspaper ti gbé, Ọ̀ṣun rédíò ti gbé, kò sí wàhálà. Ẹ ní bínú sí mi tí mo fẹ́ play. Àdìsá gbowó ṣà aláya can't love you for less. Ah, oh, nígbà tá à ń pariwo Yorùbá Nation, you were on ground with us. Aṣíwájú ogun kò gbọdọ̀ kẹ́yìn ogun. Àdìsá ọmọ aládìkún, jagunjagun ló ń bọ̀. Àdìsá jagunjagun ló ń bọ̀. Aṣíwájú ogun kò gbọdọ̀ kẹ́yìn ogun. Ọmọ aládìkún jagunjagun ló ń bọ̀. You were on ground when we said you are our leader. Even now you are in Cotonou, you are still on ground, insisting on Yoruba Nation. And we are saying you are still our proud leader. We are proud of you. Ọmọ aládìkún, ó yá. Sunday. Olótìtọ́ ọmọ Adéyẹmọ. Òòṣà ó fojú ní ikú. Lórí gbígbé ló máa gbé. Òòṣà tí mo gbé jọ. Àkàndá èèyàn táyé péjọ sí. Ìpè òòṣà táyé ń péjọ sí. Àkàndá èèyàn táyé ń péjọ. Òòṣà tìlú ń péjọ sí. Àdìsá, bàbá mi, ṣáà máa relax o. Ẹ kú òǹgbẹ. Ẹ ṣe Easter. Ààrẹ nìyẹn Easter. Ṣe bẹ́ẹ̀ ti jẹ Easter yẹn, ti jẹ Easter tán, ẹ̀yin fans mi. Ẹ̀yin aládàáni kan jẹ́ fans. Ẹ ti gbé ti jẹ Easter tán. Wàhálà ìmọ̀ ń dúró dè lọ́jọ́ iléyá. Tí n bá ti ti géètì mọ́ rí, kí n jẹ́ odidi màálù kan tán, kẹ́ni mo kù díẹ̀. Ṣe bẹ́ẹ̀ fún mi lẹ́dìí Easter wẹ̀ ẹ̀yin fans mi. Mo dúró dè lọ́jọ́ ìtùnú àwẹ̀. Mo ti gbà rẹ̀ yẹ pé bóyá bí ṣe kù.
Màá tilẹ̀kùn mọ́rí báyìí. Àwọn 30 days yẹn, màá jẹ gbóúnjẹ yẹn níjọ́ kan. Odidi màálù ni màá pa, mo dẹ̀ máa ti géètì ni, màá jẹ màálù tìwòtìwò. Ẹ mọ nothing. Ẹ wo reclamation, reclamation. Ẹ jẹ́ ń gbọ́ tẹ bá rí sí bọ̀bọ̀ yìí sọ pé Ọ̀ṣun State, bóyá DJ YK, bóyá múlẹ̀ ni o, bóyá èèyàn dẹ̀ ti gbọ́. Èmi lè má ti gbọ́ because mo ti wo ní pépà kí n tó jáde. Alẹ́ àná ló sọ, mo bu wá fún yín láàárọ̀ yìí. Ẹ̀yin tẹ́ ẹ̀ ti tẹ̀lé Yorùbá Wuyi, ẹ lè gbọ́ news tó wà in vogue. Alẹ́ àná ló sọ, mo ti gbé wá fún yín láàárọ̀ yìí. Àyè ti lọ wo newspaper àti wo rédíò, àwọn ò tí rí mbẹ̀. Tẹ́yìn bá ti rí mbẹ̀, ẹ bá mi kọ síbẹ̀. Wọ́n dẹ̀ pọ́n dẹ̀ múlẹ̀ náà ni, ẹ yẹ kí n mọ̀ pọ́n múlẹ̀ ni. Ẹ ṣeun sálù báríkà, mo dúpẹ́. Ẹ ṣeun ṣeun, sálù báríkà, àdúpẹ́. DJ YK múlẹ̀, má sáré o, wàlẹ́ àmà sá lọ.